Ẹ kú déédéé wòye, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Ah, mo kàn fẹ́ gbà wá níyànjú ni, just like an advice. Because èèyàn kan ló fi ọ̀rọ̀ lọ̀ mí pé wọ́n ní kí òun bá wọn ṣe nǹkan kan tó require pé kí òun ṣe nǹkan yẹn because ọ̀rẹ́ ní gbogbo àwọn, pé everybody sọ pé àwọn máa ṣe, pé but owó pọ̀ lọ́wọ́ òun, pé òun dẹ̀ sọ pé òun ò lè ṣe. Pé láti ìgbà yẹn tóun bá rí ẹni tó fẹ́ ṣe nǹkan yẹn, tóun bá kí, kò kí ń dáhùn lóhùn. Máa ní màá tún fi sọ̀rọ̀. Èèyàn ò lè máa sọ yes fún gbogbo èèyàn kó máa sọ no fún rẹ̀, number one. And a lot of times kò sẹ́ni tó máa wà níbẹ̀ fún wa. Kò sẹ́ni tó ń bá mi san bills mi, kò sẹ́ni tó ń bá mi sanwó ilé mi, kò sẹ́ni tó ra oúnjẹ wá fún mi rí. Ọlọ́run má jẹ́ ká rà rẹ̀. Wọ́n lè wá kí ẹ lẹ́ẹ̀kan kó fọwọ́ kọ oúnjẹ wá fún ẹ, but not every time. And mo wá advice ẹ, don't feel guilty. Don't feel guilty at all. Take good care of yourself because a ní láti save owó, especially lady tó fi ọ̀rọ̀ lọ̀ mí, she's in her 60s. Mo ní a lot of us láti ṣe nǹkan tá nira wa lára láti ṣe tó dẹ̀ affect wa, but àwọn tá a ṣe fún yẹn, wọn ò mọ̀ pa ṣe fáwọn. Stage tí mo wà ní life mi, I don't care whatever anybody says about me as long tí n bá ní good relationship with my God. Ìyẹn ló jẹ mí lógún jù. Damn you do, damn you don't nílé ayé yẹn sí. Mi lè sọ pé torí pé mi fẹ́ kí òtútù mú ọ̀rẹ́ mi sìn kí n dáná sunra mi. Àìmọye èèyàn láti jump river fún in the past, wọn ò lè jump hurdle for us. Àwọn ọlọ́dẹ ọ̀tá wa lónìí tó ń fẹnu bà wá jẹ́ kiri. Ìbàjẹ́ ènìyàn kẹ̀ kò dáṣẹ́ Olúwa dúró. Ṣùgbọ́n at this stage, ẹ jẹ́ ká pọnmi sílẹ̀ dòǹgbẹ o. Before kó tiẹ̀ máa náwó nínàkúnà, tó bá ṣiṣẹ́, one third of owó yẹn save ẹ̀. Because ìgbà kan wà tó jẹ́ pé ara lè má gbéṣẹ́, tó ò ní lè ṣiṣẹ́ mọ́. Save owó yẹn. Then rí pé o sanwó ilé ẹ. Mọ́tò mi ó wà important sí mi torí iṣẹ́ mi nìyẹn. Òun ni mo fi lọ rí gbogbo àwọn patient, máa sanwó loan mọ́tò mi. If you have student loan, pay it. Utility bills ẹ san. Telephone ẹ, ó wà important sí mi náà. Òun ni mo máa fi ń pa àwọn patient mi pé ṣé wọ́n wà nílé kí wá rí wọn, máa sanwó yẹn. Màá róúnjẹ sílé. Àwọn ọmọ mi ò gbé lọ́dọ̀ mi mọ́, but èmi pẹ̀lú ọkọ mi, màá rí pé oúnjẹ wà nínú ilé wa tá a máa jẹ. Èèyàn máa ń pọnmi sílẹ̀ dòǹgbẹ ni o. Mo ní kó má feel guilty o. Then tó bá ti kí lẹ́ẹ̀mejì tó dẹ lóhùn torí pé ò bá ṣe nǹkan tí ó fẹ́ kó ṣe, èèyàn bẹ́ẹ̀ yàn kì í ṣọ̀rẹ́ ẹ. Mo máa tún sọ, gbogbo ẹnu mo fi sọ. Ọ̀rẹ́ tó bá fẹ́ gbé bùkátà tó ń ṣe tèmi sí agbádá mi kì í ṣe ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ gidi tó bá mọ̀ pé ọ̀rẹ́ ò ní owó lọ́wọ́, ìyẹn ò fàjà, kò ní lónìí ni ó lè ní lọ́la. Some people have done it to me too. Wọ́n fi nǹkan kan lọ̀ mí, mo ní mi ṣe é. Bóyá wọ́n lọ gbé sọ fún, which I don't care. O ò ní mú ẹgba kó fẹ́ nà mí nà. Tí bá kí ẹ, tó bá dá mi lóhùn, mi ní kí ẹ mọ́. Wọ́n ti sọ, kí ló ń kíyàn lẹ́ẹ̀kẹta fún? O ti kí lẹ́ẹ̀kíní kò dẹ́ lóhùn, o kí lẹ́ẹ̀kejì, kí ló ń kí lẹ́ẹ̀kẹta fún? Ibi a lot of people tí mo mọ̀, tí mo bá ṣeré lónìí, Amẹ́ríkà yìí ni mo ti mọ̀ wọ́n. I'm not related to them. They are not related to me. But mi ní fẹ́ kí èèyàn kan fi tiẹ̀ ní mí lára, mi dẹ̀ ní fi tèmi nìyàn lára. Màá gbájúmọ́rọ̀ ara mi. Ibi iṣẹ́ èèyàn lọ tí mọ̀yàn lọ́lẹ̀. Ìgbà míì pàápàá ara máa ro mí, màá sì dìde because mo mọ̀ pé kò sẹ́ni tó máa bá mi san bill mi. So I will wake up, go to work. Nísìnyí ara ro mí lónìí, mo sì dìde. Ògùn ni màá lò. Màá lo painkiller. Màá lọ síbi iṣẹ́.
But mo sọ fún lady, don't feel guilty. That person shows you she's not a genuine friend. She's not for you. Ọ̀rẹ́ tó lè bẹ san rent ẹ, ọ̀rẹ́ tí kò lè bẹ san car loan ẹ, kí ló ní rẹ lára fún wọn fún? And it's high time we don't belong to nonsense. Játijàti, rádaràda, rédèrèdè. I don't want to belong. I want to be a leader. I don't want to be a follower. I'm not going to kiss anybody ass torí mo fẹ́ jọ̀rẹ́ ẹ. For me, tí bá sọ pé you are my friend, you should count yourself lucky because I will be there for you. But just don't take me for granted because I will leave you. I will erase you from my life. I wish you well. I wish you to eat, but not on my table. Bí ọ̀rọ̀ quote kan. I don't wish anybody unwell. I don't have bad feelings on anybody. I don't have grudges. But if I know that you disrespect me, you betray me, I will let you go and wish you well. I will love you from afar. But pé torí pé mi bẹ́ẹ̀ ṣe nǹkan tó fẹ́ kí n bẹ́ẹ̀ ṣe ní time tó fẹ́ kí n ṣe, agbára mi ò ká, and you are not considerate, you are not my friend o. I wish you well, but mo sọ fún lady, don't feel guilty. Gbájúmọ́ṣẹ́ ẹ, tọ́jú ara ẹ, go to your doctor on time, lògùn on time, go on vacation táyé ẹ bá yọ, save money in case tó bá ṣiṣẹ́ ọ̀ tára ò gbé. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Nobody will be there for you o. Nobody will be there for you, only God. Let me just go back to some people will be there for you, but not those people that you've ever done anything for. They are not going to, most of them won't be there for you. Ẹ jẹ́ ká gbájúmọ́ ara wa. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Àbọ̀ ọ̀rọ̀ ló sọ fọ́mọlúwàbí, tó bá dénú ẹ̀ á dòdìndín. Peace out, ire o.